Ìyá Ìyá lorúkọ movie tí a wá sọ̀rọ̀ nípa lónìí. Ẹ káàbọ̀ sórí channel review wa. Ǹjẹ́ ẹ ti wo movie Ìyá tí Mide Martins ṣẹ̀ṣẹ̀ gbé jáde tó ń trend lọ́wọ́lọ́wọ́? Fún ẹ̀yin tí ò bá ti wo movie náà, kí lẹ́ ń dúró dè? Movie ó really gbomijé lójú ọ̀pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó ti wo movie ló kan sára sí Mide Martins bó ṣe bẹbẹ nínú movie náà. Apá kìíní títí dé orí apá kẹta movie, ah, wọ́n gbìyànjú gidi gan. Mo lè sọ pé one of the best movie tí Mide Martins ti ṣe lélẹ̀. Gẹ́lẹ́ bí ẹ ṣe mọ̀, ìyà tí ìyá ń jẹ lórí ọmọ kò kéré, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ṣẹlẹ̀ nínú movie náà o tí Mide Martins sunkún gan. Movie náà wà very emotional. Apá kẹta, ó really ṣe bẹbẹ náà nínú apá kẹta. Ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú movie náà? Ẹ má jẹ́ ń sọ̀tọ̀ náà tán. Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Kí dẹ̀ lẹ rò pé ó máa ṣẹlẹ̀? Ṣé ẹ rò pé movie náà yẹ kó ní part 4, àbí kí lẹ gbádùn jùlọ nínú movie? Òṣèré wo ló gbé yín débẹ̀? Gbogbo àwọn òṣèré tó kópa nínú movie ló ṣe bẹbẹ. Ọlọ́run má jà jìyà lásán lórí ọmọ, kọ́mọ wa sọ pé àwọn ò mọ̀ wá mọ́ o. Mide Martins ṣe bẹbẹ nínú movie náà, Yétúndé Barnabas àti àwọn ọ̀pọ̀lọpọ̀ òṣèré tó kópa nínú ẹ̀. Movie náà ó wà very emotional. Ẹ bá wa tẹ subscribe button tẹ bá fẹ́ mọ̀ bóyá wọ́n máa drop apá kẹrin movie náà, àbí kí lẹ feel nípa apá kẹta náà. Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ tẹ subscribe button. Ẹ̀yin tí ò bá ti wo movie náà, ẹ lọ wò ó. Ìròyìn tó àfojúbà.